Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sà, sẹ́yìn ni ó tọ́pẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló tó fi pè ní ló tọ́pẹ́?
Nickname tá a máa ń pè mí ládùúgbò nìyẹn.
Àwọn tí yín ní?
No, ládùúgbò tá à ń gbé.
Àdúgbò bo?
Kúdẹ̀tì.
Ní Kúdẹ̀tì. Ok. Ṣé ẹ mọ ìyá tó wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ló lè jẹ́ sí yín?
Ìyàwó mi ló jẹ́.
Ìyàwó yín. Ìgbà wo ni ẹ ti ń fẹ́? Ìgbà wo lẹ ti fẹ́?
Àti inú oṣù kẹwàá la sì jọ wà.
Lẹ ti jọ wà?
Bẹ́ẹ̀ ni sà.
Oṣù kẹwàá Ọdún tó lọ.
ọdún tó lọ.
Ìgbà wo lẹ pàdé ẹ̀?
Ọlọ́rọ̀ mi ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ pé a máa ń jọ wọn advice ara wa. Ìgbà tó ṣe ń gbé ní odò ọba tó dágbálé síbẹ̀. So mo kàn máa ń lọ bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àjọ máa ń sọ, máa ń advice, máa ń advice ẹ̀. So ibi láti jọ mara. After gbà yẹn, so ó ti lọ bí 1.5 years sínsìn. After gbà yẹn, mo sáré pé kán kò dé Kúdẹ̀tì pé ẹni tó wá gbalé fún ní eléyìí. So àti bẹ́ẹ̀ náà, a lè ti bẹ̀rẹ̀ relationship wa padà again.
Ìgbà tí ọkùnrin yìí, níbo ló ń gbé tẹ́lẹ̀?
Èmi ò rí rí.
Ẹ dá mọ̀. Ìgbà tó wá gbalé sí Kúdẹ̀tì, kò sọ fún yín pé ok, ẹ̀yin náà ti sọ mọ́rọ̀ náà. Nígbà tó gbalé sí Kúdẹ̀tì, ẹ bí padà wípé kí ló bá dé Kúdẹ̀tì, kò ṣàlàyé fún gbèjẹ́ pọ́ lọ́rọ̀ yín ni tẹ́lẹ̀?
Ẹ ṣe sá. Ìgbà tó tí mo rí ní Kúdẹ̀tì, mo wá wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ọkọ tó ń fẹ́ tó ń rí sìn ló wá gbalé fóun sí Kúdẹ̀tì. Ah, ok, that means pé èmi dẹ̀ rí ilé tí tóun ń gbé ní ibi tí èmi ń gbé lélẹ̀.
Ní Kúdẹ̀tì?
Bẹ́ẹ̀ ni sà.
Ah. Ibi tí ọkùnrin tó gbalé sí.
Tó gbalé sí fún sí.
Òun ní ní apá àlàáfíà yìí.
Òun ní bí èmi ń gbé bíbà.
Títí ò láyín láàrin kankan.
Inú agboolé ni.
Agboolé gangan tẹ́pẹ́tẹ́ bá tó bá nà òun tó bá pé ọtọ́pẹ́ ẹ gbọ́.
Ah, ah.
Wow. Ó wá ṣàlàyé fún yín pé ọkọ tí òun ń fẹ́ nísìnyí ló wá gbalé fún òun.
Bẹ́ẹ̀ ni sà. Èmi ò dẹ̀ rí eléyìí rárá.
Ẹ̀rí dì máa yẹn rí.
Èyí rí rí. Ìjọ tó bá fọlọ́pàá gbé mi ni mo ṣẹ̀ṣẹ̀ dá mọ̀.
Bá ń fa máìkì yẹn sẹ́nu tọ́pẹ́ dáadáa.
Ìjọ tó bá fọlọ́pàá gbé mi nílé pé èmi mò ń fẹ́ ìyàwó òun kíní kí jẹ́ ìmúṣẹ lọ síbi iṣẹ́ láàárọ̀ ọjọ́ yẹn náà ni. Mo wá wà níwájú ta lé. Mo ṣe wá blọ́ọ̀kì mi nìyẹn pé ẹ ìwọ ló gba ìyàwó mi, ìwọ ló ń fẹ́ ìyàwó mi. Ah, mi ò mẹ́rí ta ló gba ìyàwó ẹ̀ tó ń pa, ta ló gba ìyàwó ẹ̀. Jọ ṣé o bá ìyàwó ẹ̀, o bá mi nulẹ̀ ìyàwó ẹ̀ ni àbí mo wá bá ìyàwó ẹ̀ àbí mo wá rípù ìyàwó ẹ̀? Because ìyàwó ẹ̀ ló wá bá mi nulẹ̀ mi fún rẹ̀. Ìyàwó ẹ̀ wá bá mi nulẹ̀ mi fún rẹ̀.
Ọmọ ilẹ̀
Pẹ̀lú ògo Ọlọ́run. Kò ṣe kan. Mi mọ̀ ọ̀rọ̀ pa iwájú ogun la wà yìí.
Iwájú
Ogun la, iwájú ogun la wà yìí. Mi mọ̀ pọ̀rọ̀ pa ń tèmi.
Sí ogun lákàyé.
Ajé. Kò kì í ṣe kan.
Ó yá.
So bọ́lá ṣe ń lọ normal thing, ó wá bá mi. So nínú ọ̀dọ̀ mi, àjọ yẹra bí ẹ̀ẹ̀mejì.
Lọ́dọ̀ rẹ̀ ńkọ́?
Lọ́dọ̀ mi gangan ni o, àjọ yẹra bí ẹ̀ẹ̀mejì. Ọ̀dọ̀ ta ni?
Ọ̀dọ̀ tiẹ̀.
Ọlọ́run ní jẹ́. Ìyẹn mọ́ kọ́lọ̀ tó fi kun yàrá rẹ̀ mi ǹdè bẹ́ẹ̀ rí. Kí wọ́n fẹ́ lọ sí bẹ́ẹ̀ láì pé mi ń gbálé mi. Wọ́n lé méjì ní mi. Ah, ah. Mo gbálé mi, mo tún nílé ìyá tí mò ń sùn. Tó bá wù mí gbá mi, tí màá fẹ́ wálé.
Àrílé yan ká ní.
Ọ, Ọlọ́run dé ni.
Ìyá. Now, ìgbà tí n tí mo fẹ́ mọ̀ ni pé ẹ̀yin ò tí ì máa rí rárá.
Àtọ̀.
Single fa ẹ ti bímọ rí? Kì í guy lẹ́ẹ̀kan ẹ ti wá pé bí ọmọ ọkùnrin.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ́ ẹ mọ̀ pé obìnrin ti bímọ rí?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ó ní ọkọ tó ń ṣẹ̀fẹ̀ fẹ́ ló wá gbalé fún òun, kí ló tẹ̀lé mójú kú o?
Ẹ ṣé sà. Mi ní wáyé tì.
Àmì àtẹ̀yìn náà.
Ẹ ṣé. So bí ọ̀rẹ́ sì jẹ́.
Because ẹ rántí pé ńgbà tẹ́ fi tó fi ń gbé odò ọba, ẹ sọ pé ẹ ń fẹ́ ńgbà yẹn o.
Ó dàgbà lé sọ́dọ̀ ọba ńgbà yẹn.
Ó dàgbà lé, ẹ kàn jọ máa jọ lọ́rọ̀, ṣùgbọ́n ńgbà yẹn nífẹ̀ẹ́ ti wà ńbẹ̀.
Yes. Kò tí hàn.
Kò tí hàn.
Ẹ ṣe fún question tẹ béèrè yẹn sà. Ìgbà tí tó wá sí Kúdẹ̀tì, bá ṣe jọ wà, màkàní tó máa ń dájókòó sí ẹ̀ńkùlé. Ah, kí ló ń ṣe ẹ́gẹ̀ yìí tó ń dájókòó tó wà bọ́rin? Ah, ẹ gbà wo ẹni tó ń fẹ́.
Máìkì yẹn ni kẹ́ ẹ sọ̀rọ̀ sí jàre.
Ẹni tó ń fẹ́ ẹ, wọ́n máa ń ṣègbà fáwọn ọmọ òun, wọ́n máa ń treat àwọn ọmọ òun badly. Ah, kí ló dé? So sọ fún un pé ọlọ́mọ méjì tẹ́ tẹ́lẹ̀ ni. Ah, ó lóun sọ fún igbá wọn kankan. Ah, wáyé tọkùnrin yẹn wá ń ṣe báyẹn, that means pé kò ná àwọn ọmọ ẹ fẹ́, kò fẹ́ pẹ̀lú ọmọ ẹnìyẹn, ìwọ nìkan ló fẹ́. Báwo ni wàá ṣe fẹ́ yàn tí a máa treat àwọn ọmọ ẹ badly? Tó bá ti ní tọ́jú ẹ̀, fẹ̀kan fílẹ̀ kó máa lọ. Ó ṣáà máa ń bá mi sọ, máa ní kò sí wàhálà, má worry, èmi máa lọ bí iṣẹ́ ń tèmi láàárọ̀. Ìgbà míì mo lè pè dé lálẹ́ nǹkan bíi 8, 9, mo lè dé nígbà míì. Àti máa tó máa jókòó, kí ló dé? Ìgbà kan tó máa ń sunkún. Ah, kí ló dé tó ń sunkún? Ó ní ẹ báyìí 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 ni eléyìí máa ń ṣe fóun. Ah ah, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Má worry. So from there, tó bá need help mi, á wá bá mi nínú ilé mi fún rẹ̀ ni. Á wá bá mi nínú ilé mi.
Irú ẹ̀pù o?
Ẹ ṣe sá, bóyá o, àwọn ọmọ òun o, wọ́n need owó mo lọ sí school o, wọ́n fẹ́ jẹun o. Èmi dẹ̀dẹ̀ àdúgbò tá à ń gbé yẹn, wọ́n mọ̀ mí. Èmi ò kí ń ṣe pé ẹ mo wá lówó kan lọ́wọ́, mo wá ń kó pamọ́ because ilẹ̀ tí ó mọ̀ la mi mọ̀.
Bùjẹ́ bùdànù ní.
Àbá kì í ṣe yẹn, àmì ṣe yahoo.
Náà kì í ṣe yahoo nìkan bùjẹ́ bùdànù.
Ẹ̀ so ilẹ̀ tí ó mọ̀ la mi mọ̀.
Tá a bá ti rí ká náà.
Tó bá ti wà lọ́wọ́ tèmi, ẹ gbà. So from there, àjọ wà tó fi di pé ó wá sí yàrá mi bí ẹ̀ẹ̀mejì. Kì í ṣe pé bóyá mo kọ̀ọ̀nù sí pé àjọ máa fẹ́ra wa, ọ̀nà ò ní jẹ́. Ó wá sọ́dọ̀ mi bí ẹ̀ẹ̀mejì.
Kí lẹ wá ṣe?
Mi nǹkan ló ṣe pé kájọ fẹ́ra wa o, kájọ ṣe gbá wo.
Ìgbà tó wá sí ara yín kí ni?
Ó fọwọ́n tí ààrẹ fúnra rẹ̀ ni.
Pé èmi rèé o.
Ọlọ́run tí mò ń sìn gbọ́.
Ah.
Ṣé bọ́n ló jókòó yìí?
Ẹ̀dọ́ àǹtí, ẹgbọ́n tó sọ, ẹ̀yin lè lọ fọ́nrán tí ara yín.
Lóòótọ́ mo máa ń lọ sí ibẹ̀ tí mo lọ máa ń gba owó ní ọwọ́ rẹ̀ táwọn ọmọ mi bá ń lọ sí school tí owó bá pọ̀ lọ́wọ́ mi. So èyí máa mo máa lọ máa ń gba owó oúnjẹ, mo máa lọ máa ń gba owó ní mo lọ máa ń gba owó ní ọwọ́ rẹ̀ tí owó bá pọ̀ lọ́wọ́ mi, tí màá ní àwọn ọmọ yìí fẹ́, wọ́n fẹ́ mú lọ sí school àbí wọ́n fẹ́ jẹun, mo máa lọ ń gba owó lọ́wọ́ rẹ̀.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè ní ẹ sọ ẹgbẹ́ nu sí dáadáa. Òun náà a kò jiyàn, ṣùgbọ́n ó sọ pé ẹ fọlọ́ntì ara yín fóun, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Nígbà tí ọ̀rọ̀ wa sì jọ wọ̀, àjọ ń wà jọ ń ṣe eré tọkọ-tìyàwó nínú ilé.
Ẹ máa gbọ́n tọkùnrin sọ, ó lóun ò kẹnu sí yín rárá pé mo fẹ́ fẹ́ ọ. Ó wà ó kú tí ẹ̀ sọ́nsìn, mi ò kọnu sí i rárá pé mo fẹ́ fẹ́ òun, ló gbéra rẹ̀ wá bá mi. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ sí máìkì.
Bẹ́ẹ̀ni.
Kò kẹnu sí yín, ẹ̀yin lọ gbéra yín lọ bá a.
Mo lọ bá a nílé.
Wípé kí ni ó tọ́pẹ́?
Ó ti yé báyẹn sá.
No, now ṣó obìnrin kàn lè wá bá yín wípé yẹ ó yá, ó tọ́pẹ́ o, ó yá o, wá bá mi ṣe tó ń tọkùnrin máa bọ́ kiri?
Ó ní nǹkan tí obìnrin bá rí lára ọkùnrin tó yẹ máa fọ̀rọ̀ ní sáré fọkùnrin yẹn.
Kí ló rí lára yín?
Ẹ ṣe, mi ò fáìn, mi ń da o, Ọlọ́run lọ́ba tó pé tán o, but normal thing bó ṣe máa ń sọ pé eléyìí ò kì í sunlé, kò kì í gbélé gbá wọn kankan, wọn nìkan àtàwọn ọmọ nínú ilé.
Ok, ọkùnrin jẹ́ ń yà.
Yes.
Ah.
Kò kì í gbélé, kò kì í ṣe gbá, kò kì í sun.
Ẹ̀yin dẹ̀ rèé, àní máa ṣàwọn ni yín.
Ọkùnrin ni.
Àní máa ṣàwọn ni yín.
Ọkùnrin.
Àní máa ṣàwọn ọkùnrin ni yín. Wow. Ok, now ẹ òun ò ká sọ pé ọkùnrin yóò ráyè, kò ráyè, kì í ṣe, kò ṣe gbogbo ẹ̀. Oyún inú ẹ̀, ta ló ní?
Obìnrin lóbìnrin tó lóyún fún má ti kó ṣe bébí.
Ta ló lóyún inú yín? Ẹ sọ̀rọ̀ sí máìkì.
Ẹ tí mo ní oyún fún, ó Tọ́pẹ́ ni mo ní oyún fún.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ti tán.
Kí ló wá dé tí kí lẹ sọ ń pa àwọn ó Tọ́pẹ́ àtàwọn ẹbí ẹ̀?
Mo nígbà tí ó Tọ́pẹ́ mú mi lọ sí ọ̀dọ̀ wọn, mo ní àwọn ìyá rẹ̀ sọ pé àwọn ò lè fi, kò lè fi ọlọ́mọ méjì kò fi ṣẹlé.
Kí ló Tọ́pẹ́ wá sọ fún yín?
Ọ̀tọ́pẹ́ yẹn ni wàá sọ pé nǹkan tí àwọn òbí òun sọ ni pé kóun má dé step ẹnu ọ̀nà mi.
Kò sì débẹ̀ mọ́ náà.
Kò sì débẹ̀ mọ́.
Ó tọ́pẹ́.
Sà.
Ó yá, sọ̀rọ̀ sí ní tó sọ, ṣé bẹ́ẹ̀ náà ni?
Ẹ ó fẹ́ jọ bẹ́ẹ̀ bọ̀, kò dẹ̀ jọ bẹ́ẹ̀. Tí wọ́n yẹ pé ó rí bẹ́ẹ̀ ni wípé ah normal. Ìgbà tí ilé wa fọlọ́pàá gbé mi nílé tí mò ń lọ síbi iṣẹ́ láàárọ̀ láàárọ̀, tó pọ́n òun máa nà mí, èmi mò ń fẹ́ yàwó òun, èmi mò ń ṣe gbá. Ah, jọ́n tó yọ lọ́hùn tó ká mi mọ́nu yàrá ẹ̀ ni, àbí mo rape ìyàwó ẹ̀, àbí mo force ìyàwó ẹ̀? Jọ kí wàá ní tèmi pẹ̀lú bàbá mi pé ẹyin ń fẹ́ yàwó mi gbá òun kankan. Jọ yẹn mo lọ síbi iṣẹ́. Ìgbà tí màá dé rọ̀lẹ́, time yóò wà ní, ó wá ń gbóhùn mi níta. Pèsè bọ́ wà bá mi nìyẹn. Òun ló jókòó yìí, kò wọ, kò wẹ̀wù rárá, jean kan ló wọ̀ sí di. Pèsè wà bá mi nìyẹn. Ah, ìyẹn kìíní kan olùfẹ́yàwó mi wà á rí, ó sá dariwo ládùúgbò. Ìgbà tí màá rí, tí màá dé, tí màá rí, mo kàn rá àwọn ọlọ́pàá tí wọ́n á gbé mi straight ni àbí gbọ́n. Kẹ́lí mọ̀ kán báyìí wọ́n jẹ́ kí n sọ ní police station. Mo yẹ tì mí mọ́lé nìyẹn. Ah, láì jalè, ṣé mo pààyàn ni? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ìgbà tó wá di pé wá dago 10 tó fẹ́ bẹ̀rẹ̀ mi ní police station láàárọ̀ tó ní pé kó wá, ẹ lè believe pé di aago 5 tó fi fi mí lẹ̀ kò yọjú. Àwọn family mi ń wò pé ah, eléyìí ó pa mí dànù, so kó má bàa pa mí. Kì í bá àwọn family mi fọwọ́ sí o. Kódà mo ti mú lọ àwọn family mi dáadáa, mo ti mú lọ kìsẹ́ kìsẹ́ méjì, kì í pé wọn fọwọ́ sí bọ̀ kó má bàa pa mí dànù. Tí wọ́n sọ pé eléyìí tó jókòó yìí, wọ́n sọ pé olóògùn ni, ìgbà wo ni bàbá rẹ̀ lóògùn, ìyá rẹ̀ lóògùn. Èmi dẹ̀ rè ká jí ká sùn, ká wá lọ ibiṣẹ́, ká bẹ lọ́hùn, ká wá jẹun ni. Àwo ní nǹkan tá a fi lè gẹ́gẹ́ ara wa. Tí n bá bọ́ra mi lẹ̀ fún yín báyìí, gbẹ́rẹ́ kan bẹ́ẹ̀ lè rí mbẹ́.
Ok.
Ẹni tó jókòó yìí bíi 70 ni.
Ok. Ìgbà tí obìnrin yìí gbalé, tó gbalé sẹ́gbẹ̀ẹ́ ilé yín, ẹ rí ọ̀bọ yìí rí lára?
Mi ì ń dààmú rárá.
Ṣùgbọ́n ó sọ fún yín pé ibi tọkàn wá gbalé sí fún òun.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kẹ́ ẹ ti kú.
Ok sà.
Irú yín akẹsàn pé àwọn èèyàn máa ń kú ni ẹ bẹ yín sọ̀rọ̀. Irú yín tó bá kú kò yẹ kán káànú wọn. Ẹ sọ pé yóò pa yín dànù, ó yẹ kó ti pa yín tipẹ́. Ah, ẹ dájú o, ẹ lẹ́ sọ̀rọ̀ ní ilẹ̀ ń dùn. Ẹni yóò ẹni àwọn òbí sọ pé yóò pa yín. Ah, àwọn òbí yẹn gan wọ́n wà bí báyìí.
Wọ́n wà.
Àtọ́ wọ́n máa gbọ́ yín lé adójútì ní ọmọ ní. Ah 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 ah, àwọn èèyàn máa lé o. Ẹ sọ pé yes, wọ́n ní yóò pa yín. Bó ọ̀pọ̀lọpọ̀ ẹ kẹsàn pé ọkùnrin mi dájú, ọkùnrin mi ti máa ń léyàwó ẹ̀ máa gùn, tọkùnrin mi yóò lu mágùn tí ó kú dànù. Ẹ ní bó ló ṣe kú, bó ní ẹ sì sọ̀rọ̀ lẹ́nu pé wọ́n ní yóò pa yín, yóò pa yín. Bó lọkùnrin òsè ní léyàwó ẹ̀ mágùn tó bá ti rí pé ẹ ṣe kan bàbá ẹ̀, ẹ sọ pé wọ́n ní yóò pa yín. Ìdí nu o táwọn òbí sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Obìnrin sọ fún yín wípé ilé tí ọkọ òun wá gbà fóun rèé o, ẹ sì lámójú kò kẹ wá kò mẹ́ta tẹ bá fẹ́ fẹ́yàwó mi, ó ti lọ́kọ lẹ́gbẹ̀ẹ́ ilé yín, ṣùgbọ́n torí tó wà lára ayé tiẹ̀ náà tí ó ṣe, ẹ wá lè mójú kò ẹ bẹ ẹ ẹlẹ́ẹ̀tì ẹ tí má rì, inú yín dẹ̀ dùn, ẹlẹ́mú ẹ tó ti bímọ méjì lọ́lé. Àwọn ẹbí yín mọ̀, àwọn ẹbí yóò mọ̀ pé ó ti bímọ tẹ́kẹ̀lẹ̀, wọn mọ̀ pé ó ti bímọ tẹ́kẹ̀lẹ̀. Ó wá lóyún tán, wọ́n á sọ pé n táwọn ẹbí yín rí torí pé fọlọ́pàá mú yín. Ah, ọlọ́pàá ló lò ẹlòmíì tó yẹ ọlọ́pàá tó yẹ pé yóò dá sèré àfún yín lábẹ́nú. Ṣe é mọ̀ ni ẹni torí ẹ̀yin ntórí lára ti yín, ntóní tóbìnrin rí, obìnrin rí kú lára yín, inú yín dẹ̀ ń dùn. Tọkọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi tó ti parẹ́ dànù nù. Ẹ wá ní gbẹ tẹ bá síra yín báyìí o, kò sí gbẹ́rẹ́ kan o. Ah, ó mà láàánú yín ni, ó láàánú yín ni. Ẹni láì mọye ó ń wọlé yín wá, òun ló gbéra rẹ̀ lẹ̀ sí your life, wáyé rẹ̀, ó sì bímọ. Kí làwọn ọmọ yẹn fẹ́, kí lè fẹ́ káwọn ọmọ yín kí wọ́n ti ẹ̀ kọ́? Ẹ dójú ti àwọn gender yín, ẹ̀yin náà ẹ dójú ti àwọn gender yín. Inú yín dẹ̀ ń dùn. Obìnrin ló lẹ́ni tó lọ́mọ. Ó ní ẹni tó torí ẹ̀nà mi ni wọ́n padà fẹ́. Gbogbo ọ̀rọ̀ tẹ́ wá padà gbọ́ náà, kí ló tẹ̀ wá padà fẹ́ náà?
Mi ní mi ń fẹ́.
Kétẹ̀ tẹ ẹnu ọ̀nà rẹ̀ táwọn òbí sọ pé ẹ̀wọ̀ tẹnu ọ̀nà rẹ̀ mọ́ tẹ́ ẹ̀ tẹ́ bẹ̀ tẹ́tẹ̀ gba oyún inú ẹ̀. Òun ló sọ yìí, ó sọ fúnra rẹ̀, ó sọ oúnjẹ ta pé ókè o, ọtọpẹ́ o, ó ní ẹ iṣẹ́ rí bákan o, òun ò lè, àwọn ẹbí ẹ̀ sọ pé ẹ kò lè fọlọ́mọ méjì o. Òun nu n tó dùn, n tó dùn, tó dùn, tó dùn, tó dùn, òun rèé bí ó tì yín dénú. A ní ìyá bó o ní ọ̀pọ̀lọpọ̀ ni ó tún máa fìyà kúnyà rẹ̀. Ó bímọ méjì tẹ́lẹ̀, ọkọ ò gbà, ó tún fi mí le. Ṣé ó tọ́pẹ́ eléyìí? Ó tọ́pẹ́ eléyìí? Ó tọ́pẹ́ eléyìí? Tó bá fẹ́ yín, ẹ padà wá gbà. Tó bá fẹ́ yín láàárọ̀, tẹ́ ẹ bá dalé lọ́dọ̀ rẹ̀, ẹ padà wá gbà eléyìí. Etí òmogún tí ò mọ́ra yìí, àwọn ẹbí ẹ̀ wà lajú kalẹ̀ nítorí pé n tó wà lára tiẹ̀ lẹ́nìí náà, tẹ́ bá kó délé rẹ̀ náà, tẹ́ bá tún rí ọkùnrin mi lẹ́gbẹ̀ẹ́ lé wọn, tẹ́ bá tún rí tí ó tún wà lára tiẹ̀ náà, ẹ̀ tún bá a lọ ni ẹni arílẹ̀ bá lọ. Ah, oh my God. Ṣé ẹ ti wá gboyún báyìí? Ó tilẹ̀ ó lẹ́yìn lẹ lóyún. Ẹ ti gbà á.
Ah, èmi fọwọ́ sí.
Ẹ́?
Mo fọwọ́ sí, mo gbà.
Níbo ni ṣe níbo ni ó ti kó kúrò ní ilé ọkùnrin tí ọgbọ́dọ̀ yín ní gbé nìsín?
Ibi tó ń gbé mi, mo gbalẹ̀ fún síbẹ̀.
Ti gbalẹ̀ fún síbẹ̀. Ṣọkùnrin yóò wá fojú rẹ̀ wò yín? Ṣé yóò fojú rẹ̀ wò yín? Ṣé tó bá ń ronú yín, ẹlẹ́dàá ò ní máa gbé yín ṣépè?
Bọ́rọ̀ sì jẹ́.
Because ẹ má jẹ́ ntàn yín, ṣe rí ìntẹ́ ẹ̀ bá lè gbà. Obìnrin pọ̀ ń ta, obìnrin pọ̀ ń ta nu ayé, obìnrin pọ̀ ń ta, obìnrin pọ̀ ń ta. Wọ́n ní káwá pọ̀lọpọ̀ epo, káwá pọ̀lọpọ̀ ata, káwá pọ̀lọpọ̀ ọrú, káwá pọ̀lọpọ̀ kinní kan, torí kí wọ́n, nítorí ìjà òrìṣà. Ẹ fẹ́ jẹyẹ gún ni, kó bá torí kó bá lè má ti tẹ ká lè fi ṣètùtù rẹ̀. Ah, ṣé dandan ni kó jẹyẹ gún ni? Àwọn èèyàn ń jẹ, ṣé kí wọ́n jẹ tọ́kì tí ò ní mú yín, tí ò ní mú wàhálà lọ. Obìnrin pọ̀ nú ayé, ẹ̀ ti tí ì má rìrì láyé yín, girlfriend boyfriend náà lẹ́ ní. Ṣé n tó wá wù yín kẹ́ ẹ fi ṣẹwọ́ nu tí ẹ wàá lè lọ bòmí? Ẹni tó wá wà nílé ọkọ, kì í ṣe pé ó ń dágbé o. Ká nígbà tó ń dágbé ní odò ọba, kẹ́ ẹ ti fẹ́ gbà náà fáì, ọkùnrin yóò ní da ẹ̀ láàmú. Ọkùnrin wá fẹ́, ó sì mọ̀ pé yes, iṣẹ́ ọkọ òun o, iṣẹ́ ọdẹ ni o, iṣẹ́ alẹ́ ní í ṣe o. Ìyẹn máa fẹ́ ọkọ èèyàn àti ìyẹn máa fẹ́ mọ́ ìfẹ́ kọjá pé ó nífẹ̀ẹ́ pẹ̀lú ohun tó bá wà lára rẹ̀ ni. Ó ti mọ̀ pé iṣẹ́ alẹ́ ní í ṣe. Tó bá darí tóun lọ bí iṣẹ́ alẹ́ tó lọ ṣọdẹ, yóò wá wá nu ilé tí ẹ̀yin náà ṣọdẹ rẹ̀. It's not good. Ẹ wá òpẹ́lẹ́ da rẹ̀, ó máa ṣàdúrà fún yín. Ẹ òpẹ́lẹ́ da rẹ̀ yóò máa pàtẹ́wọ́ fún yín. Gbogbo àtọ́ bá ti ń ronú kàn yín, èpè ni ó máa ṣe. Tó bá yẹ pé ẹ̀yin náà bá sì fi lọ, ṣé ẹ̀yin jẹ́ gbà, ẹ̀yin jẹ́ fẹ́ kẹ́ ẹ gbalé fẹ́ nìkan, kọ́kàn yóò sì balẹ̀ pé ìyàwó mi wà nílé, kó sì máa lọ yànlè. Ká ní ìlú sẹ̀ríà làwà ni, wọ́n lẹ́yìn ló kó pa ni, wọ́n lẹ́yìn ló kó pa ni. Ọkọ ìyàwó.
Ẹ̀ka ẹ̀sẹ̀ àlàyé.
Ẹ̀kọ́ lílé náà kọ́ ó tẹ́rì tí yín yóò tún fi kọ́ gbogbo àwọn ọkùnrin míì náà, yóò tún kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bí èèyàn bá níyàwó, aṣọ níjẹta, kì í ṣe pówó nìkan, kì í ṣe pówó nìkan nìyẹn fi ń ṣọkọ obìnrin. Ààyè láti ṣe lọ́kọ láya ara ẹ̀ ní ara ń tẹ̀yìn láàkì tóun ò sì lè máa dúró tó fi lọ ṣe tó ṣe nu. Àìmọye obìnrin tó ti wá gbabẹ̀ lọ́rùn. Tó bá mọ̀ pé ò lè máa dúró pẹ̀lú ọkọ rẹ, kọ́ ọ́ kọ́ lọ fọkùnrin míì.
Tó bá mọ̀ pé ò lè máa dúró pẹ̀lú ọkọ rẹ, kò ráyè fún ẹ, ọkọ rẹ ẹ̀ẹ̀kan lóṣù ni, ìwọ ò sì ráyè bẹ́ẹ̀, kúkú kọ́ kó o lọ fẹ́ ní tó yẹ pé ojoojúmọ́ ni ó máa jẹ́ kọ́. Bó o ní ọkùnrin yóò sì lọ látàárọ̀, yóò ṣọ̀kadà lọ, yóò wádé lálẹ́ náà, yóò tún gba oko ọdẹ lọ láti rí tọ́rọ́ kọ́bọ̀, ó sì gbalé. Obìnrin kan wà sọ pé ẹ kò ráyè, bó o ní ó ṣe bó sóun gan ní fọkànbalẹ̀. Obìnrin àkọ́yìn tó bí kò ráyè o, ó sì lọ máa tún ṣe nǹkan míì. Ṣé ìdùnnú wa lọ, ìdùnnú lẹ̀ ń fàṣàyè rẹ o? Yes sir. Ṣé oyún yín ni?
Alhaji, mo tẹ̀ ti filẹ̀ fún wọn, bó tẹ̀ jẹ́ mi gan mo tẹ̀ ti filẹ̀ fún wọn pátápátá.
Wọ́n ti filẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Ibi nǹkan sọ ni ẹ fẹ́ sọ̀rọ̀, bó lẹ́yìn ṣe jẹ́?
Ọjọ́ ń gbélé ni.
Ẹjọ́ ń gbélé àti ìyá yẹn.
Ìyá tó bá já nìyẹn.
Ṣé ẹ mọ̀ ìyá yẹn rí?
Mo mọ̀ wọ́n, aráalé obìnrin tá a jọ gbálẹ̀ papọ̀.
Máa ń gbé máìkì fún wọn. Irú èèyàn wo ni?
Àjọ gbálẹ̀ papọ̀ ni, àjọ rẹ́ rárá nílé.
Ẹ̀jọ rẹ́.
Àwọn nígbà tí mo kúrò nílé tán ni wọ́n jẹ́ oníkùnrin.
Ọ̀rẹ́ rẹ̀. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Yes ma.
Ẹ ṣé o, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o.
Àmín o.
Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ẹ̀bẹ̀ o.
Àmín.
Dáadáa tẹ̀ ń ṣe, Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣé, àdúpẹ́. Lóòótọ́ àjọ ń gbélé ni, ìgbà tó sì kò délé àjọ ń ṣe tọ̀rẹ́ ni, tọmọ tìyá lájọ́ mọ́ jọ ṣe. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ ń bí lónìí, tó bá jẹ́ pé irọ́ ọmọ bá pamọ́, kí ẹlẹ́dàá rẹ kó fìyà jẹ mí. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ ń bí lónìí, tó bá jẹ́ pé òótọ́ ọmọ bá sọ tó onírọ́ ọmọ pariwo, kẹlẹ́dàá mi kó fìyà jẹ wọ́n náà. Kan tí màá sọ nìyẹn. Àkọ́kọ́, pọ́ǹtì mẹ́ta àwọn kan fẹ́ sọ lórí ọ̀rọ̀ rẹ̀. Èyí tí Ọtọ́pẹ́ sọ, Ọtọ́pẹ́ sẹ́ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín dáadáa.
Gbogbo ìyàwó inú ilé àdúgbò yìí ni mo fẹ́ bó ṣe wà yìí, ojú ẹ̀ ni mo ṣe ń sọ yìí. Ọkọ tájọ wá gbalé kì í kúkú ṣe fámìlì mi, ìyàwó náà sì rèé kì í ṣe fámìlì mi, lágbègbè yà mò ń gbé lẹ́yìn ẹnìkan. Ṣùgbọ́n tó Ọlọ́run ní ntójú ẹ bá rí òní kan sọ, torí jẹ́rìí ayé òní jẹ́rìí ọ̀run, mi ní sọ́n tí mi ò rí. Ṣé ẹ lọ́tọ́pẹ́ tẹ̀ ń wò yìí, ilé wa rè, ilé tiẹ̀ rè, inú ilé sínú ilé ni, tí ò ní rí, tí ò sí pé kinní ọmọ ti lé tọmọ tìyá lájọ́ mọ́ ń ṣe ládùúgbò. Ṣùgbọ́n tó bá ti róbìnrin ládùúgbò báyìí tí wọ́n bá ti wá gbalé, eléyìí kọ́ lákọ̀ọ́kọ́ rẹ̀, eléyìí lọ́kàn gàn fún un. Yàrá táwọn ẹni yìí gbà, obìnrin tó kókó òǹbẹ ìyá rọ́díà ni, bó ti bọ́ èyí yìí bó ṣe lọ dẹnu kọ́nù, òun tiẹ̀ ó tiẹ̀ gbá lójú sí ẹni jọ náà ní obìnrin èèyàn bá yàrá tó kọjú sí wọn tí wọ́n gbà, ìyàwó ọdẹ lẹ́ni yẹn náà bó ṣe lọ bá náà nù tó kọjú sí mọ̀ títẹ ọkọ tí bí ó tètè gẹ́ẹ̀tì ẹ̀, ó tètè gẹ́ẹ̀tì ẹ̀ ló lé tẹ́sẹ̀ rí ọba lẹ̀. Èpè ni pé gbogbo ìyàwó àdúgbò, gbogbo ìyàwó agboolé ni kọ́mọdẹnu kọ, èpè ní fún un. Ṣùgbọ́n ó sì ti fi lọ, ó ti gbọ̀ fún un. Níta wá tẹ́ bàbá yìí ẹ̀kan ní ìríra ni wọ́n ń ríra dáadáa. Àwọn obìnrin àjọmọ́ ń sọ̀rọ̀ ara wa ni. Tí bàbá ìbá ti ti ibi iṣẹ́ dé ní ọpẹ́ wọn jù ní aago 5 wọn dé, àbá aago 4, ó sì di aago 7 àbí 8 lọ lù kí wọ́n tó jáde lọ, báwọn lọ sí ibi iṣẹ́ alẹ́. Ìgbà tọ́rọ̀ yìí sì ń bẹ̀rẹ̀, ibi kí eléyìí ti ẹ̀rọ̀gùn alákàpọ̀ kẹ́lẹ́ ọba sanwó ni mo ti kọ́kọ́ nìyà. Ìyóǹgbà sí rẹ̀ ní ọjọ́ múra wọn lọ́rẹ̀ tí wọ́n jọ kó síra wọn, kò sì sí tọ́kẹ̀ mi. Ǹgbọ́n ìyóǹgbà mi tí mo mọ̀ rí lánàá, mo ní Ọtọ́pẹ́ mọ̀ san owó oògùn eléyìí. Ó ní sẹ́mi òkùnkùn gbélé ẹ̀yin ọmọ nǹkan tí ń lọ. Mo ní kí ni nǹkan tó ń lọ? Ó ní bí wọ́n ṣe mọ́ ń ṣe jẹjẹ. Mo ní ẹ̀yin ọ̀wà dá o, ẹ̀yà bá ìyá Joshua ẹ̀ bá lọ́rọ̀ o, rádaràda lèyún o, èmi bá já mi bẹ̀. Nígbà tí ó yà, ó di bí ọ̀sẹ̀ kejì, ó di bí ọ̀sẹ̀ kejì, ìyá láńlọ́ọ̀dù ilé wa, àwa tiẹ̀ ti sùn, gbogbo ilé ti sùn ní ọba di làwọn ọmọ bá ń ké láàrin òru ní nǹkan bí aago 1. Ní a bá lọ kanlẹ̀kùn mọ́ ìyá láńlọ́ọ̀dù wa lórí, kí ló dé, ìyá yín ń kọ́? Wọ́n ní ẹ̀rù ń bà àwọn lẹ́ẹ̀dẹ̀, àwọn ò lè dá sun inú ilé. Ìyá yín ń kọ́ ń bo lọ́ọ̀lọ́, torí ní inú ilé tí ó pẹ́ wájú aago 9 àti tilẹ̀kùn, ẹ̀ ń bá pẹ́ kó tó dé yọkàn wíńdò ní lábàá sílẹ̀kùn ní ibi iṣẹ́ kálukú ṣe jẹ mọ́ òun ni. Lọ́ba dà ìgbà lọ́wọ́ di àárọ̀ ọjọ́ kejì, ìyá bá sọ fún wa pé ntò mọ̀ rí, ntò mọ̀ rí mọ̀ rí, kí lẹ rí? Àwọn ọmọ èyí wọn wà kànlẹ̀kùn mọ́ òun lórí nìkan bí aago 1 lọ lù pé àwọn tí wọ́n ń sunkún, àwọn pé ìyá àwọn kọ́ńdá ní ìyá àwọn òsì lè làwọn bá sílẹ̀kùn lọ́ba dípò yẹ kí àwọn ọ̀bá yà ní inú ilé. Mo ní à hèé, mo ní yọkúlú yọkúlú, ọ̀rọ̀ yìí mọ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Mo ní ògùn mo tiẹ̀ sì rí tí ọtọ́pẹ́ ń bá san owó, èmi ọmọ pé nǹkan ti ń lọ bá ó ti wá lọ tó ń sun inú ilé rẹ̀. Inú oṣù kẹsàn-án wọ́n sì kò délé ọ̀dọ̀ wa. Àárín oṣù kẹwàá sóṣù kọkànlá wọn parí operation ara wọn náà, parí operation ara wọn. Nígbà wá di ẹsẹ̀ kẹta sọ́sẹ̀ kẹrin rẹ̀, èmi tiẹ̀ wá fẹ́ jí tọ̀ torí ta bá ti sọ̀rọ̀ agbẹ́sà jẹ́ ń tọ̀. Mo bá gbóhùn táwọn èèyàn ń gbatẹ́gùn tàbí ilé ò tí ì sùn mọ́ ti jẹ́ ń tọ̀ nù pọtí báyìí. Mo bá ní kí n bọ́ta. Nígbà tí n bọ́ta ní nǹkan bí aago 1, mo bá lẹ́kọ̀ọ́ ẹ̀kúlẹ̀ sí sílẹ̀, mo bá ti ta à ta ni etí ìwọlé. Gbogbo àwọn ará yòókù wọn ti tilẹ̀kùn. Mo bá mú lẹ́kùn, mo bá sáré tọ̀tọ̀ tí má tọ̀ lẹ́kùn, mo bá sá tilẹ̀kùn pa. Nígbà alẹ́ mọ́, mo bá pe gbogbo àwọn ará ilé, mọ̀mọ́ láńlọ́ọ̀dù, mo ní nǹkan ń bọ̀ o. Aago 1 mo ní kí n jí tọ̀ ní tígbà tí mò ń gbọ́ ohun àwọn èèyàn tàti ń gbatẹ́gùn. Àsọjọ́ ti lọ tó bá mú ní ilẹ̀kùn táyì, mo ní sisi mo bá wà tí títẹ̀ ẹ̀kúlé o. Ẹ bá wa sọ fún ẹni tí bá ń ẹni tí ó bá rí inú ilé súnmọ́, kọ́ máa bá wa ti ilẹ̀kùn o, kọ́ máa fi olè já wa o. Ìyá láńlọ́ọ̀dù sí pé wọ́n sọ fún un kò gbọ́. Mo ní kò sí wàhálà, tẹ́ bá ti ń sọ fún un tí yóò gbọ́ báyìí, mi yóò pe ọkọ rẹ̀ tẹ́mi yóò sọ fún ni. Àwọn tẹ̀lé ẹni mọ̀ sọ mọ̀dà wà lẹ́mu ní ọ̀rọ̀ wàhálà kankan kọ́ o, èèyàn mọ̀ fò lè jẹ èmi o. Bẹ́ẹ̀ bá kó ke méjì tí mo kó sẹ́ẹ̀dẹ̀ yìí, téèyàn bá kó lọ, wèrè ó pẹ́ tí ń wò ó ni. Lọ́jọ́ náà Ọlọ́run sì ṣètò ìbáwọn náà ti dé ní nǹkan bí aago 4 nù. Wá sí bọ́ọ̀tà ẹ̀ka alẹ́ kọ́ ẹ̀mẹ̀ ẹ̀ kúrọ̀ lẹ́ dájú Joseph ní ẹ bọ́ọ̀tà, mo fẹ́ rí yín. Ẹni yìí ti bọ́ọ̀rọ̀ alẹ̀ tí wọ́n ti fẹ́ mọ̀ sí lọ́kọ láyà nù ilé lọ́sàn-án. Ìgbà wo lèèyàn lè báyàwó ẹ̀ lò pọ̀? Wọ́n ń sáré wọ ṣòkòtò ni. Ẹ́ ìgbọ̀n mélòó la fẹ́ sọ? Èmi ò sì báyìí lọ. Mo ní ẹjọ́ ìyàwó yín lèmi fẹ́ fi sùn yín o, ìyàwó yín ò sùn lé o, ilé bọ́ǹfẹ̀rẹ̀ wọn bẹ lẹ́kùn lè ń bí. Kẹ́ ẹ bá wa sọ fún wọn, wọ́n máa bá wa tilẹ̀kùn tí wọ́n bá ti ń lọ o. Nínà lókù tí ọ̀nà mi ń jọ náà, òun kúkúrẹ́ òkú léèyàn kúrọ́ mọ́.
Ẹ ṣeun, màmá.
Tó tọ́ pariwo lé mi lórí gbogbo èèyàn pé èèyàn náà sọ báyìí ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ kò burú. Tí ẹ bá wá ṣe wípé wá kẹ́rù bóde ńlọ àwọn náà tó wá tó mọ̀ wípé àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí tó ti di láńlọ́ọ̀dù tó di tàdúpọ̀ pé inú ilé sínú ilé bí wọ́n ṣe ń bábìnrin yìí náà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kí ló dé?
Ẹ ṣe.
Ẹ dàpọ̀, ẹ jọ̀ọ́. Nígbà tó ti wá di pé wá ń fẹ́ yàwó yìí, àwa ní yìí ládùúgbò mọ̀, èébú ní ọmọ bu anú ilé lọ́tọ̀ lọ́kọ ìyàwó yóò mọ bu ani gbogbo láńlọ́ọ̀dù tiẹ̀ gan kọjọ́ lójú. Wọ́n mọ̀ gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá dàbí irọ́ kẹ́lẹ́dàá rẹ̀ ò fìyà jẹ mí tí máa kúrọ́ mọ́. Kò sẹ́nì kankan tó yẹ tiẹ̀ o, ìwà rẹ̀ òun ni o, èébú wo ọ̀sẹ́kù lẹ́nu rẹ̀ tèmọ́ yà láńlọ́ọ̀dù ilé wa.
Ẹ ṣeun, màmá. Ọgbọ́n ó yà bí ọ̀nà ni. Ó bá jẹ́ pé ẹ̀yin náà lè hùwà bíi Tọ́pẹ́ bó ṣe hùwà, kò sí problem, máa wù ú lọ. Ó bá sì jẹ́ pé ẹ̀yin náà lè hùwà bíi àǹtí yìí náà, no problem. Ó bá jẹ́ pé bí ọkùnrin náà lẹ́yìn náà ṣe lè hùwà, gbogbo ohun tó ń kálukú bá ṣe náà ni ó kẹsàn-án rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni wípé, ohun tó dájú òun ni pé kíyàn jẹ́ ọlọ́mọ méjì kó jẹ́ ọlọ́mọ mẹ́ta, ìyẹn ò ní ó má rọ́kọ tí ó fẹ́. Kéèyàn jẹ́ ọlọ́mọ mẹ́rin kò ní kó má rọ́kọ tí ó fẹ́. Ṣùgbọ́n ó ń bẹnu ilé ọkọ ẹ gbẹ́jọ́ tí wọ́n rò ní obìnrin yìí ń bẹ lábẹ́ ọkùnrin kan, ó ń bẹnu ilé ọkọ, wọ́n sì jọ wọ́n sì ilé wọn sì tira wọn. Tó bá jẹ́ pé ọkùnrin kú fẹ́ fẹ́ kílẹ̀tì òkú wa advice rẹ̀ ńgbà náà pé ó dá lọ kọkọ rẹ o, tó bá wọn kò fẹ́ fẹ́ mi o, wọ́n sì mọ̀ pé yes, wọ́n ti kọ́ra wọn. Bó o ní ó ṣe wá, ó wà ní abẹ́ ọkùnrin yìí, ó dẹ̀ lóyún. Ẹ wò dáadáa náà, ẹ wò dáadáa, ó wà ní abẹ́ ọkùnrin yìí, ó dẹ̀ lóyún fọkùnrin míì. Ẹ wá ní ọkùnrin ṣeré. Ẹ láà sì mọ́. Tó bá jẹ́ pé ọkùnrin yìí ò kò ró dáadáa, àìmọye ìlú míì tó bá ti kẹ́fí pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n léyàwó wọn má gùn, ẹlòmíì ò kọlù, ẹlòmíì ò kú. Ọkùnrin náà òun ní ò bẹ̀rù orí ara ẹ̀, bó ló ṣe máa tẹ̀ bó ọ̀dẹ̀ wá ń sọ ókè ẹ̀yìn tó bá pé ọkùnrin àlèmọ́ gbàkàwọ́ kan o, fine, ó wá bọ́ta, kò wá Ọ̀ wá sọ náà in sober way bí ẹ bí normal thing ni, òun ló gbéra rẹ̀ wá bá mi. Orí tí orí òun ló mọ ohun tó rí, ó sì gbéra rẹ̀ wá bá wà lá ó dẹ̀ nkẹnu sí. Bó lobìnrin ṣe daft tó bá yẹn, kẹnu sí, ó kẹ̀ wá bá mi nínú ilé, yóò sì wá bá a pé ẹ ọkọ mi ò bá mi ṣe ọkùnrin, ó yẹ wá máa ṣe o, wọ́n sì ń ṣe. Ah ah, no now. Tẹ́ bá rí ẹ wí.
Ṣé mo lè sọ̀rọ̀ sà? Ẹ ṣe sà.
Oníkálukú jìnnà sí ìwà tí ò dáa ni. À ń kọ ìwà ìbàjẹ́, ìwà ìbàjẹ́ ni là ń kọ̀. Tọ́pẹ́ Tọ́pẹ́ kò ṣe dáadáa, obìnrin yìí kò ṣe dáadáa, ọkùnrin náà òun náà kù síbi because òun ló léyàwó rẹ̀ síta.
Bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n a lè sọ pé ó léyàwó rẹ̀ síta, àìnítẹ́lọ́rùn ni. That just it. Tó àìnítẹ́lọ́rùn ni. Obìnrin tóbìnrin tọkùnrin ò bá tọ́jú ìyàwó, tó ń ṣe gbá, tó ń ṣàwo, bó bá bọ́wọ́ ẹ̀ bá sọ ẹ́ débi pé wọ́n wàá kà á kún, tí wọ́n sọ ẹ́ di nǹkan mi, then you leave him.
Ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe sà. Ṣe rí tí ìyá yìí sọ?
Ẹ wo, n fẹ́ èsì gbogbo mi ráyè èsì lálẹ́ yìí.
Ok sà.
Mi ráyè èsì, kó ní kálukú lọ nítorí kálukú bá ń ṣe tí ò bá da ní kẹ́ ẹ lọ check.
Ok sà.
Fine, ẹ ti ọkùnrin yìí.
Sà.
Ẹ sọ ń jẹta pípẹ́ ilẹ̀ lóyún yìí.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ti gbà pé ẹ̀yin kọ́ lẹ ní mọ́ ni?
Ah, ṣé ẹ mọ̀ wípé obìnrin eléyìí, bí ẹ̀ bá gbọmọ lọ́wọ́, tí ẹ̀ bá gbọmọ lọ́wọ́ rẹ̀, bí ẹ̀ bá gbọmọ lọ́wọ́ rẹ̀ gan, ìwà náà dandan lọ́mọ rẹ̀ gómọ wù, wà wọn dandan lọ́mọ rẹ̀ gómọ wù. Ojú obìnrin yóò mọ ṣàṣẹ́wó kiri, ó jẹ́ ọkùnrin yóò lè mọ jalè. Tó gbé wá fẹ́ mi gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní jalè káàkiri gbogbo àdúgbò yìí.
Orin tẹ bá wí bí gbogbo àgbà tẹ́ ń gbọ́, ẹ̀sọ́ true bí tẹ bá ń lọ.
Mrs Adébọ́lá Adéwùmí Adéòtí, wọ́n ń gbé ní Ìjẹ̀bú Ìlísàn, Ìpẹ́rù, nípínlẹ̀ Ògùn. Àwọn èèyàn máa ń pè wọ́n ní ìyá Rílíwànù, ìyá Mariam, ìyá ìyàwó Bíọ́dún Adéòtí. Bákan náà ni ìyá Àlíà, ìyàwó Bíọ́dún Adéòtí. Àwọn náà ń gbé ní Ìjẹ̀bú, àwọn ń gbé ní Ìjẹ̀bú Ìpẹ́rù ní ìpínlẹ̀ Ògùn náà. Kí wọ́n yọjú sí wa ní ọjọ́ Thursday, ọjọ́ Thursday, kí wọ́n yọjú sí wa, wọ́n yọjú sí wa lọ́jọ́ Thursday. Yeah. Ah, okay. Yeah, okay. Mr. Otọ́pẹ́, Mr. Otọ́pẹ́, kí ló fún yín l'assurance pé ẹ̀yin lẹ lóyún?
Obìnrin náà ló mẹ́rin tó lóyún fún.
Obìnrin kọ́.
Ọdún ẹ̀ ti sọ níbí níjẹta tó wá.
Pé
Bẹ́ẹ̀ ṣe ń bi léèrè tó náà. Ta ló ń sì ń dákọ̀ pé
kí ló fún yín l'assurance pé obìnrin ló mẹ́rin tó lóyún? Ṣé ìgbà tí ẹ máa gbọ́, obìnrin ò mẹ́rin tó lóyún o.
Ok sà.
Ọ̀rọ̀ Yorùbá ni o, obìnrin ló mẹ́rin tó lóyún o. Tó bá ti di pé ṣé ọkọ rẹ̀ náà ò bá a ṣe lọ́kọ láya rárá?
Àwọn ló mọ̀ yẹn. Ìyẹn nìyẹn yé, òun nìyẹn yé.
That means kò ẹ ní 100% assurance ìpẹ́ ilẹ̀ lóyún inú ẹ̀, ṣùgbọ́n torí pé ó ṣeé ṣe kó máa wá rí yín, kó máa rí ẹ̀yin dáadáa, kí ló tó fi jẹ́ pé tóbìnrin àtọkùnrin tó bá wọ́n ríra lẹ́ẹ̀kan ó sì doyún? Kí ló fi l'assurance pé ńgbà tó wọn àtọkọ ẹ̀ ríra lẹ́ẹ̀kan, tọkọ ẹ̀ kan ló doyún bẹ́ẹ̀? Ṣùgbọ́n torí pé ti yín gbogbo ìgbà ni ló fi rò pé èyí tó pọ̀, èyí tó ń rí tó pọ̀ òun ló doyún.
Gbogbo ìgbà kọ́. Ah, nígbà tí èèyàn kì í sajá. Ah ah, kò dáa, gbogbo ìgbà kẹ̀. Ṣé bóun ló jókòó
Ẹ àwọn sọ oúnjẹ ta pé ó tó bí ẹ̀ẹ̀méje.
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tí ṣé gbogbo ìgbà nìyẹn ni. Ah, láàrin oṣù kẹwàá Ṣé bẹ́ẹ̀ ni bọ́ nínú ọdún oṣù kẹrin yìí ṣé a máa ṣe lójoojúmọ́?
No, lóṣù kẹwàá sóṣù kọkànlá náà lóyún ti dé.
Bẹ́ẹ̀ ni a máa ṣe lójoojúmọ́. Ah, ah, ah.
Ọkọ ò sì ṣe ju bí òun bí ọní bí ẹ̀ẹ̀kan bẹ́ẹ̀ méjì.
Òun ló mọ̀. Ah. Obìnrin mẹ́rin tó lóyún fún.
Ẹ wò, kọ́mọ àlè ó má bàa pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ká má bàa lè máa encourage pé tá à ní tá a kàn fi pé bí à ń torí n tó ṣẹlẹ̀ yìí táwa gbọ́mọ bà fọ́sùn. Ọlọ́run ó sọ obìnrin láyọ̀ àtàlàáfíà.
Àmín sà.
Tó bá sọ, tó bá ti sọ, ẹ̀yin méjèèjì ẹ gbìyànjú kó dájú déwájú Ọlọ́run ẹni tó lọ́mọ. Kò ní ká ṣe DNA test. Kó dájú déwájú Ọlọ́run pé ẹni tó lọ́mọ rẹ̀ ní ọkàn kálukú ó fi kú òun bẹ́ẹ̀ lọ́kàn ọkàn ẹni tí tẹ́ bá kàn sọ pé ẹ ká máa gbé e lọ gbá kan àwo kan, ó lè dọ̀la kẹ́kẹ́ pé ìrìn àjò èèyàn ó jẹ mọ́ pé ah, ọmọ sọmọ sọmọ ẹ máa ṣẹ̀ wá sáré káàkiri wípé ah, nígbà kan mo fọmọ kan lóyún, àwọn ọmọ kan kìíní kan kò ní sí yẹn ń bẹ̀, á ti jọ yanjú ẹ̀. Ìyẹn ó ti mọ̀ pé lódodo èmi mo ní o, lódodo èmi kọ́ mo ní o.
Ẹ ṣé sà.
Kálukú dẹ̀ kú mbẹ̀.
Ṣe rí níta ẹ̀sọ́ tó rẹ̀ sọ àkọ́kọ́ ń bẹ̀ ni wípé wọ́n tó jókòó sí mi sìn ọlẹ́mi ni mo lóyún, ẹni tó jókòó síbí náà wọ́n sọ pé òun lòún lóyún. Ok, fine, àtẹ̀mí o àtọ̀hún o, òun ní ìdíwọ́ ẹ̀sẹ̀ jẹ́ ẹ̀sẹ̀ kankan mọ́. Tó bá ti bímọ, ẹni tó bá jọ ní ó gbọ́mọ fún èmi.
Ẹni tọ́mọ bá jọ Ẹni tọ́mọ bá jọ.
ní ó gbọ́mọ fún. Ṣe rí.
Ok, mo gbọ́ yín, mo gbọ́ yín.
Pé wọ́n ń threaten mi gbà wo nǹkan kan pé tọmọ àfáàyè kì í má dọ̀dọ̀ ẹ̀ mọ̀, so kó má ra di pé wàhálà.
Ẹ jọ.
Ẹ farabalẹ̀, ìjà tó máa ń sọ̀rọ̀ ni ẹ ń gbẹ́gbọ́n wèrè.
Ah, ah.
Ẹ má bínú sájàre.
Orí afẹ́fẹ́ lẹ wa, ẹ jọ.
Ní táwọn ṣe ń gbọ́rọ̀ sọ̀rọ̀ tó ń táwọn sọ mi tó kán wọn.
Kọ̀ọ̀kan mi inú ilé kan náà kájọ ń gbé.
Tí ẹ kan dá sọ̀rọ̀ ní tó sọ lẹ́ẹ̀kan sà dáàdi, ní tó sọ lẹ́ẹ̀kan mi fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ yẹ kí n sọ̀rọ̀ ní ọ̀rọ̀ pọ̀ gan tí màá sọ bẹ́ẹ̀ tó gbé dúró
Èwo, èwo?
Ó ti yanjú ẹ̀.
ìsìnkú gbogbo wọn tán pọ̀ nílé tán pọ̀.
Àyànjú ọ̀rọ̀ lé ọ̀rọ̀ àdúgbò mi báyìí.
mi Sọ kọ́ máa dà sọ̀rọ̀ tí mò ń sọ rárá, kò kàn wọ́n, kò kàn wọ́n rárá. Kán jókòó báyẹn, ṣẹ́ ń gbọ́rọ̀?
Ẹ jọ màmá.
Àtẹnujẹ.
Ẹ jọ.
Ṣẹ́ ń gbọ́ jàre sà? Bẹ́ẹ̀ ni, ṣẹ́ ń gbọ́ sà?
Ah.
Bóyá wá di
Ta ló pèsè tó bá wọn?
Bóyá wá di pé ẹ ọmọ ẹgbẹ́ àwọn nǹkan kan, mo yọwọ́ tèmi.
Ẹ yọwọ́.
Oyún, ah, mi.
Ẹ ṣé ẹ ní máa tọ́jú oyún ni? Ìwọ́n ló sọ pé ńlẹ̀ lóyún.
Ẹni tó lóyún mẹ́ni tó lóyún fún.
Ó lo ẹ máa ó sọ pé ńlẹ̀ lóyún.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ ní máa tọ́jú oyún?
Ìmọ̀ táwọn sọ pé àwọn nínú àwọn lóyún kọ́, kí wàá ní kí n ṣe?
Ẹ obìnrin ò trust àwọn pa àwọn lọ́ lóyún.
Ok.
Ẹ máa gbọ́, obìnrin ò gbà pa àwọn lọ́ lóyún.
Ẹ pàtàkì wá trust pé mi wá lóyún yẹn kọ́.
Àbí? Ẹ farabalẹ̀.
Ok sà.
Fúnra rẹ̀ ó sọ pé ó Tọ́pẹ́ ló lóyún, àwọn nígbàgbọ́ pé àwọn làwọn lóyún, ṣùgbọ́n ẹ̀yin sọ pé obìnrin ló mẹ́ni tó lóyún.
Bẹ́ẹ̀ ni.
Fine, ó lè máa ní sísọ tẹ̀yin méjèèjì, ẹ̀yin agree pé tóbìnrin bá sọ òun ni òun lọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí? Ṣùgbọ́n nítòfin kò fàyè gbà bẹ́ẹ̀.
Ok.
Ṣùgbọ́n bọ́kùnrin yìí náà bá lè fẹ́ fún kò wulẹ̀ ní ìgbà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ náà, kò wulẹ̀ ní gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ láàmì kókó má kẹ́yìn tí ó tó tẹ́yìn tó rò pé ilẹ̀ lóyún, ẹ máa tọ́jú oyún bẹ́ẹ̀. Ẹ sábà bẹ́ẹ̀ ẹ máa ṣe ńgbò bá bímọ, tó bá bímọ tán, tá bá ṣe DNA test, tí èyí bá ṣẹ̀yìn lẹ́ni síbí tó bá yẹ kó ń lóní yóò ṣàgbọ́mọ ẹ̀. Tó bá yẹ pé ń lẹ́ni, á jẹ́ pé ẹ máa tọ́jú nǹkan yín lọ.
Ok sà, kí n máa tọ́jú ẹ lọ dìgbà tí tọ́mọ bá bímọ, tó bá padà pọ̀ lọ́wọ́ lọ́mọ.
Tó bá yẹ pé ẹ̀yin ò mọ̀ báyìí tẹ̀ fi lọ gùn mọ́nu, tẹ̀ fi lọ gùn obìnrin olóbìnrin nínú ilé.
Ẹ máa gbọ́ Ní tóbìnrin sọ lèmi tẹ̀lé.
Ẹ máa tọ́jú ẹ̀ ní tí bó gbà pé ń lẹ lọ́mọ.
Ok sà, mo ti gbọ́.
Ẹ ó gbà pé ń lẹ lóyún.
Ok.
Aláàjì, wọn jọ ń gbé náà ní sà.
Ìyẹn ò ní túmọ̀, ìyẹn ò ní túmọ̀. Ẹ̀yin ẹ lọ tẹ́ bá fẹ́ fẹ́ yàwó.
Mo níyàwó.
Ẹ wáyàwó.
Mo ti fẹ́ yàwó, ìyàwó mi wà nílé.
Ẹ fi òun lẹ̀.
Ọ̀rọ̀ ti tán.
Fẹ́ yàwó.
Ẹ fòun lẹ̀.
Ọ̀rọ̀ ti wú.
Ẹ fòun lẹ̀. Ṣùgbọ́n Mr. Tọ́pẹ́,
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn máa rí yín, wọ́n dẹ̀ ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ok sà.
Kò dáa.
Ok.
Tẹ́ bá wá rò pé ẹ ṣe nǹkan gidi, ẹ ṣe gidi o.
Àwọn èèyàn kọrin re kì í o, àwọn èèyàn kọrin re kì í o ládùúgbò nísìnyí tí ṣé ẹ̀sìn gbé Kúdẹ̀tì báyìí.
Ah, kí ni nítorí nǹkan tó kí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ rárá, nǹkan tó ṣẹlẹ̀ rárá ni wọ́n ti ń pariwo ẹ kó ládùúgbò wa o.
Ó yẹ kó ń bẹ o, ó yẹ kó ń bẹ lóòótọ́.
Ah, bí mo ti tún kúrò tó, ó tún fi kú wá mi kiri. Mo ti kúrò tó.
Kò lè pa yín. Kò lè pa yín.
Mo lè pa mí, mo ti gbọ́.
Kò lè pa yín. Ó yẹ kẹ́ ẹ kú lóòótọ́.
Ó tó wá fi kú wọ́ ọmọbìnrin náà káàkiri kó wọ́n pa mọ́lé.
Torí Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bá a bẹ́ o.
Ẹ máa gbọ́.
Mo ti ń bọ̀ rẹ́rìn.
Ẹ máa gbọ́, ẹ̀yin gan ti ẹ máa gbọ́ mi o. Ẹ̀yin gan, obìnrin yìí náà àtẹ̀yin náà, ẹ̀yin náà mọ̀ pé ẹ ti gbìmọ̀ láti pa ọkùnrin yìí náà.
Lọ́nà wo sà?
Ẹ ti gbìmọ̀ láti pa. Yẹ́rí tí ọkùnrin tó bá ti ń gun obìnrin tó ní tó wà nílé ọkọ, ẹ̀yin ní ìsìn báyìí nísìn àlè ní yín fún nígbà tó wà nílé ọkọ rẹ̀. Tí àlè báyìí ti ń bá obìnrin tó wà nílé ọkọ tó bá ti ń bá a ṣe tí ò tọ́, eré kálẹ̀ wọn máa tí ó máa sá ni pé bí wọ́n ṣe mú ọkọ gan kúrò lọ́nà tí ó fi jogún obìnrin pátápátá. That's it. Nígbà tẹ́ bá ń dùn mọ́ra yín, tẹ́ bá tí ìrònú yẹn bá wá pé ah, ọ̀bọ yìí náà tiẹ̀ ń disturb wa, òun ni ò ní jẹ́ kí n gbádùn ẹ̀ dára tán, òun ni ò ní jẹ́ kí n nìkan jẹ́ ká mú kúrò lọ́nà, ẹ ti mú kúrò lọ́nà.
Ìṣẹ̀dá ò ní jẹ́.
Ìṣẹ̀dá ò ní jẹ́.
Kò ṣẹlẹ̀ family wa rí.
Ìṣẹ̀dá tó sọ pé kẹ́ ẹ máa lọ sí obìnrin tó ti wà nílé kí náà ní ẹ̀yin ò mọ̀, ìyẹn mọ̀ tí ó fi wọnú ẹ. Ká nígbà tí ẹ̀yin ń báyàwó ẹ̀ wà kò tọ́ yẹn, tó bá ti sú yín, ah, tó bá ti sú yín, tó sọ pé ẹ̀ ń tẹ́tí òun, pé ẹ fẹ́ ẹ̀yin náà fẹ́ ẹ fi kú lé òun kí tó pé ẹ̀ ń báyàwó òun sùn, ẹ jẹ̀bi ẹ, ẹ jẹ̀bi ẹ, ẹ jẹ̀bi ẹ. Abániláyà sùn ìyẹn kò ní fojú rẹ wo ni. Kò sọ́jọ́ tí ó rí yín tí ní ò dùn, kò sọ́jọ́ tí ó gbọ́ obìnrin tí ní ò dùn. Ẹ jọ̀ọ́, eléyìí náà kì í ṣe fáwa nìkan, fáwọn tó tún gbọ́ wálé náà ni, fáwọn tó tún gbọ́ wálé náà ni. Mr.
Jamiu.
Mr. Jamiu.
Yes, sir.
Bí èèyàn bá kú torí obìnrin, ẹgbẹgbẹ̀rún obìnrin ni yóò ṣẹ̀yọ́ sórí sàárè ń tọ̀hún. Ẹ bá sì ń sọ pé ẹ nítorí pé wọ́n ṣe léyìí, tẹ bá torí pé nítorí pé wọ́n ṣe léyìí, tẹ torí pé wọ́n ṣe léyìí, ẹ fẹ́ ṣe nǹkan tí ò dá sí wọn, ẹ fi wọ́n lẹ̀kọ́ lọ́wọ́ dá tó bá yẹn jẹ. Ìdájọ́ Ọlọ́run sì rèé, ìyẹn mọ̀díwọ̀n rẹ̀, ó sì ẹ sì jọ pínyà. Òkè tó bá jẹ́ pé ẹ mọ̀dì sí i náà, tó ẹ̀yin náà rò pé ilẹ̀ lọ́mọ tó bí àkọ́kọ́, tó bí kejì, tó bá wà nù ilé yín, tó yẹ kó dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin yìí, tó bá lóyún yìí tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ rò pé ẹ̀yin lẹ́ní, tó bí, yóò tún padà fún lóyún míì, yóò tún bí. Ẹ wàá mọ̀ pé yes, ah, mo kú lọ́mọ, ẹ máa ṣe èkó mọ́, ẹ máa rò pé ẹbí mọ́. Nígbà bá wà padà yá, wọ́n bá kó gbogbo ọmọ pé yes, kì í ṣe ti yín o. Bó lẹ́ ṣe wá fíw, Ọlọ́run tètè fi hàn yín náà ni, kì í ṣe ìyàwó yín. Ṣùgbọ́n ibi tẹ́yin náà kù sí, ìyàwó mi náà, ẹ correct ara yín bẹ́ẹ̀. Ẹ ti gbọ́, àǹtí, ẹ̀yin náà ra àwọn mistake tẹ́ ẹ ṣe, ẹ nílò ẹ tọrọ àforíjì. Ẹ ṣe ọkùnrin, ẹ ṣẹ̀ o, ẹ ṣẹ̀ o, torí ẹ ṣàbòsí ẹ o, ẹ ṣàbòsí ẹ o, kọ́ ló ń dáríjì, ẹ ṣàbòsí ẹ o, ẹ ṣàbòsí ẹ o, ẹ ṣàbòsí ẹ o. Kọ́lọ́n kó ṣàánú fún gbogbo wa. Kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tó pé, ṣùgbọ́n ẹ sá lọ tọrọ àforíjì, Tọrọ àforíjì, ẹ tọrọ àforíjì. Mr. Tọ́pẹ́, ẹ náà ẹ sórí ara yín o, ẹ sórí ara yín o. Ẹ ti ẹ yan ẹlẹ́dàá ọkùnrin yìí jẹ o. Gbogbo ẹlẹ́dàá sì kọ́ nìyẹn máa ń yàn jẹ. Bẹ́ẹ̀ sì wá mú tẹrùpẹ́ mẹ́lẹ̀ ìjẹun, ẹjọ́ òdì mọ́ ẹsẹ̀ ohun tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ má rò pé gbogbo nǹkan náà nìyẹn máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ ń ṣe bíi gáì kínní kan yẹn. Ẹ ó gba sùúrù, ọ̀rọ̀ ayé ìgbà sùúrù o. Ayé yóò tọrọ bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ayé ìtọrọ bẹ́ẹ̀ ṣe ń wò ẹ boys ládùúgbò, mo lè mi lè máa fún yẹn, máa fún ah pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Ayé yìí náà la wà, oríṣiríṣi la ti gbọ́. Àní kúkú òjijì o.
Àmín sà.
Ní tí ó sì ń wá ò ní pa wá o.
Àmín sà.
I'm very careful.
Thank you, sir.
Ọlọ́run ṣàánú wa.
Àmín sà.
Tí ẹ bá bímọ, Ọlọ́run sọ yín láyọ̀. Á gbóhùn ìyá, á gbóhùn ọmọ. Tẹ́ ẹ bá bímọ, àtótọ́pẹ́ àti Mr. Jamiu, á máa monitor yín. Ẹ a lè ṣe DNA test ká mọ ẹni tó lọ́mọ náà ẹ̀yin méjèèjì. Ọlọ́run kó ṣàánú wa. Màmá, kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́.
Tí ọmọ wa máa pariwo ìyá, tí ọmọ sọ̀rọ̀ lọ́dọ̀ ọkọ, kọ́ ọmọ parí, kọ́ ọmọ parí ẹ̀ dànù.
Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Kọ́kọ́rọ́ alátẹ. Tẹ̀tẹ̀ kòkó bí ìgbà ẹni ló máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó fọn rere kẹ́bí wa má ṣe túká.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹni tó bá lọ pàdé ara wọn, tó bá pariwo léra wọn, àbẹ́ ẹja, ọlọ́pàá ń bẹ́ ń ta.
Dáadáa.
Tó bá ti arrest rẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ kan bá, ẹ jọ̀ọ́, Mr.
Àwọn ni wọ́n
Jamiu,
Lánàá kà sí mi.
Bẹ́ẹ̀ bá lọ jàjà kan tí yẹ kó jà, tọwọ́ ọlọ́pàá bá tẹ̀, yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀.
Lọ́nà.
Gbé tá a sọ yìí, ẹ jẹ́ kó ra wà bẹ́ẹ̀, kó ní ẹ máa lo ayé yín lọ. Gbogbo ohun tó bá èyí tó bá fi ṣẹ̀ yín, tó bá yàn yín jẹ, Ọlọ́run ó san, yóò sì gbà padà. Èyí tó ń kàkó bá fi yanra wọn jẹ, Ọlọ́run ó dá láàrin ara yín. Tẹ́ bá lọ sọ pé bẹ́ẹ̀ nìkan fẹ́ máa lọ nara wọn, àbẹ́ ń lọ dèèyàn síra yín, tí tófin bá gbáǹ tọ̀hún mú, òfin ò ní wo ṣe o, òfin ò ní wo ṣe o, òfin ò ní wo ṣe o, òfin ò ní wo ṣe o.
Ara wa kò lè papọ̀ mọ́ra wa. Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀ fi.
Síbẹ̀ ẹ gbé kútẹ́ tì mọ́ báyìí, ẹ ti kó ń bẹ̀.
Mo ti kúrò ń bẹ̀ bọ̀, mi tí gẹ́ẹ̀tì ibòmí.
Ẹ sá wálé.
Ok sir.
Ẹ wálé, torí àwọn ẹ ti mọ̀ kán ti fẹ̀sùn kàn yín nísìn, kó má yẹ pé àwọn obìnrin.
Ó ti kó bẹ̀bẹ̀ tọdún lè ló ń gbé sà.
Ṣé ẹ ti fẹ́ fẹ́ ni?
Mi ò fẹ́, mi ò fẹ́.
Ẹ filẹ̀.
Irọ́ tó wá ń pa náà ni máa parọ́ kó òun sọ pé
Kò ní ìdí.
Ó ti kókó lè kó dẹ̀ tì, ṣùgbọ́n yìí máa wá láàárọ̀ tí máa dádúgbò rú ni. Bó ṣe wà yìí o, bó ṣe ń sọ o.
Kò ní ìdí, ẹ wá gbọ́ kí wọ́n jọ máa
Ẹ rí pé gbọ́ ìsọ Gbọ́ ìsọ.
Ẹ fi wọ́n lẹ̀.
Ìmẹ̀ tó lè dàrú.
Ẹ má bínú sá.
Ẹ fi wọ́n lẹ̀, Mr. Jamiu.
Ẹ má bínú sá.
Ọlọ́run.
Ṣé Mr. Jamiu, ẹ sì nífẹ̀ẹ́ obìnrin?
Ó ti kó ládùúgbò, ti kẹ́rù rẹ̀.
Mi ò nífẹ̀ẹ́ rẹ o. Mi ò ṣe ẹ olóṣó, èmi ò lè fẹ́ olóṣó.
Olóṣó kọ́, nígbà tẹ́ ẹ fẹ́ sólóṣó ni.
Èmi ò mọ̀ pé mi ò mọ̀ pé
Ẹ kó mbẹ ṣé gbogbo yẹn pátápátá, ẹ jẹ́ ó lọ. Mo mọ̀ pé yóò mọ dùn yín.
Ẹ lè mọ bọ́tà.
A lè ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ jọ, Mr. Auto, kí ló ṣẹlẹ̀ báyìí?
Àwọn náà ń ta sí mi, ń ta sí wọn.
Ẹ kí ló ṣe? Ẹ dẹ̀ rò pé ṣé nǹkan gidi lẹ́ ń ṣe ni? Ah, ṣe rò pé àdúgbò la wà ni? Ẹ jọ náà.
Papọ̀ mọ́ra.
Ṣe rí ìtìjú ó wà very very important.
Ìtìjú wà very very important. Téèyàn bá ti dẹ̀ ti nítìjú, ó máa ń le díẹ̀. Ẹ má jẹ́ ń sọ jù bá lọ. Mr. Jamiu, nígbà tẹ́ ẹ sọ pé ẹ fẹ́, ẹ ti ó ti tán, ẹ ti ṣe tó ẹ fẹ́ mọ́, ẹ gbàgbé lórí ọ̀rọ̀ ẹ, ẹ ṣí chapter mi, ẹ ṣí chapter mi, kẹ́ máa bá life yín lọ. Mr. Ọtọ́pẹ́ àti àwọn olùmọ̀ bí wọ́n ṣe máa ṣe, àmọ́ a ní nọ́mbà yín lọ́wọ́. Ó ti di, ẹ má jẹ́ sọ sáfẹ́fẹ́.
Nílùú Marí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó fọn rere kẹ́bí wa má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Òun tàtẹ́.
Yes, ó dà àti ẹ̀ka níjẹta náà títí August. Ọlọ́run ó sọ yín láyọ̀ àtàlàáfíà. Tó bá ti di August, please don't allow the two to leave that place together again. Oh. Ṣé Mr. No, àwọn wọ́n ti fẹ́ra wọn gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ẹ̀ kì í ṣèdọ̀ mi inú wọn gbé. Ẹ sì mọ̀ pé ìyá yìí, ẹni obìnrin tó bá lóyún, wọn a máa sọ fún yàn lọ́sibítù pé ó ní ìdí kí ọkọ rẹ̀ máa bá a torí ọjọ́ delivery ọkọ náà sì rí. Gbogbo tó bá ṣe yín o, ẹ máa gbé e bọ̀.
Ọlọ́run ọba yín ṣe.
Ọlọ́run ọba yín ṣe. Àwa èékówó lọ lóru.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.